Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo sì tún kí yín pé ẹ ṣeun tẹ́ tún gbà mí láyè nínú ilé yín lónìí. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́ ò, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó tún ṣe nígbà láàyè fún mi láti tún wà láyé àtẹ̀yìn náà. Ẹ jẹ́ a jọ dúpẹ́ fọlọ́run. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní kíní ìkíní ẹ̀ ni ó sọ pé òun lọ sóko, bó o bá toko dé, ó padà bá nǹkan náà. Òun náà ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́ṣogbo, ọ̀rọ̀ lórí Adédoyin àti Timothy Adégòkè, ọ̀rọ̀ lórí àwọn méjèèjì tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Agbọ́nsẹ́ ìkàmàdúnsẹ́, ojú olóko sì rí kọ̀ǹdùkọ̀ǹdù. Adédoyin lòun ò mọ nǹkan kan nípa ikú Timothy Adégòkè. Gbogbo ẹ̀rí sì nawọ́ sí Adédoyin àti àwọn ẹmẹ̀wà rẹ̀. Ó wá kù sí ilé ẹjọ́ lọ́wọ́ o láti sọ ta ni àṣebi gan-an. Ó kù sí ilé ẹjọ́ lọ́wọ́ láti fojú àṣebi hàn. Ìdí eléyìí la wà látijọ́ yìí o, láti January ọdún yìí, àbí láti December pàápàá ọdún tó kọjá. Eléyìí la fi gbogbo ọdún yìí gbọ́ o. Tẹ́ bá gbàgbé, àná tó lọ yìí, on the 10th of October, òní wọ́n adjourn case sí láti bí oṣù 3 sẹ́yìn. Wọ́n ní pé àwọn agbẹjọ́rò àtàwọn adájọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní wọ́n ṣe àsìkò ayẹyẹ àwọn law month, end of the year. Wọ́n ní wọ́n ṣe àsìkò end of the year, ni pé àsìkò ìparí ọdún fún àwọn agbẹjọ́rò àti àwọn tí wọ́n jẹ́ adájọ́. Torí èyí, wọ́n declare holiday fúnra wọn pé wọ́n máa ń gba holiday tó bá parí ọdún kan. Ṣé Oṣù táwọn ń kà ní àwọn law tiwọn, ó yàtọ̀ sí oṣù táwa ń kà ní January, February. Ó lè di bóyá tí ọdún tó ń bọ̀, bóyá June àbí July ló tún máa lọ bọ́ sí. Báwọn tí ń kà nìyí. Àmọ́ àná jẹ́ public holiday ní Nàìjíríà. Gbàgbèjì àwọn èèyàn ni wọ́n fẹ́ẹ́ pa mí. Bàbá gbàgede, kílẹ̀ bá bọ̀ court? Bàbá gbàgede, àrí report. Wọ́n ní ẹ ṣàṣe sùúrù. Tí mo gbọ́, information tá a gbọ́ ni pé òní yìí òní wọ́n ni wọ́n sún sí pé káwọn ṣe, because kì í ṣe pọ́n adjourn. Àná ni wọ́n adjourn sí, ṣùgbọ́n tá a gbọ́ ni pé wọ́n reach agreement pé nígbà tánà ti jẹ́ public holiday, kí wọ́n dá padà sí ni. Pẹ̀lú ògo Ọlọ́run, láti àná làwọn boys wa ní BGI ni wọ́n ti dé ìlú Òṣogbo látàná. Àmọ́ ṣàdédé ni mo rí tí wọ́n pè mí láàárọ̀ yìí, tí wọ́n sọ pé àwọn dé kóòtù o. Bí aago 8 wọ́n ti wà nù kóòtù. Wọ́n rí court clerk. Court clerk sọ fún wọn pé kódà wọ́n tiẹ̀ ti dá wọn mọ̀, BGI kọ́ yìí? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ lẹ́nìí? Kílẹ̀ wá? Wọ́n ní wọ́n sọ pé ní ni wọ́n tún sún gbẹ́jọ́ sí. Court clerk ní rárá o. Ó ní wọn ò jókòó rárá látijọ́ yìí, pé on the 25 oṣù tá a wà yìí ni wọ́n tún sún gbẹ́jọ́ sí o. Wọ́n pè mí láti bẹ̀ pé ọ̀gá kọ́ báyìí báyìí láwọn gbọ́. Mo ní irọ́ ni. Bóyá court clerk yẹn ò fẹ́ ká, bóyá wọ́n ti jọ plan pé wọn ò fẹ́ kí pressmen kan dúró, wọn ò fẹ́ káwọn anybody kan wá gbé outcome yẹn. So mo ní káwọn ọmọ yẹn dúró síbẹ̀, mo ní kọ́ má worry pé dúró yín. Ṣùgbọ́n gbà tó tún pẹ́ ni wọ́n bá tún pè mí, ọ̀gá, òótọ́ ọ̀rọ̀ máa ní. Àwọn agbẹjọ́rò táwọn rí sọ pé kò sí tó jọ lé ní o, wípé on the 25 ni wọ́n sún gbẹ́jọ́ yẹn sí. Tó mo ní à ń pè ní ọ̀wẹ́, ó ti ń láàrónú nìyẹn. Mo pe bàbá Fẹ́mi Fálànà àtàwọn lọ́ọ̀yà kọ̀ọ̀kan tí mo mọ̀. Ẹkú tí mo pé during the week la wà yìí, bàbá Fẹ́mi máa wà ní wọ́n máa busy, wọ́n lè ti wà court, wọn ò gbé. Ṣùgbọ́n mo wá pe àwọn míì tí wọ́n mọ̀ ń pa ìtàn sí ìjàgbẹ́jọ́rò. Àwọn náà wá jẹ́ kí n mọ̀ pé on the 25 ní. So ẹ̀yin tẹ́ ń wò wá lé ìta bábọ̀ kóòtù lónìí ni pé on the 25th of this month, ìyẹn ni pé ọjọ́ 25 oṣù kẹwàá tá a wà yìí, ọdún 2022, òun náà nìgbẹ́jọ́ máa tún ló tún máa wáyé o. Kì í ṣe lóṣù yìí mọ́, kì í ṣe lónìí mọ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá tí gbọ́, àní ká fàsìkò yìí ká fi tó yín létí. Rabila Làwà òun náà wà ń bẹ̀, òun náà mú report bọ̀, gbogbo bọ́rọ̀ ṣe jẹ́ ntójú wọn rí bẹ́ẹ̀. Ẹjá dé ọ̀dọ̀ Rabila ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ń bọ̀.
Ẹ káàárọ̀, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ìlú Òṣogbo la wà ní State High Court. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n fi sitting sí 10th of October, ìyẹn tó ṣe ọjọ́ àná. Tá a bá dẹ̀ gbàgbé, public holiday wà fún Maulid Nabi ní sitting yẹn ò ṣe wáyé. Tá a wá fèrò sí wípé lónìí ó yẹ kí sitting yẹn kó lè wáyé. Ṣùgbọ́n ìgbà tá a máa dé court láàárọ̀ yìí, a rí pé a ò rẹ́nì kankan láti defence àti prosecuting counsels. A láǹfààní láti bá òṣìṣẹ́ inú court náà sọ̀rọ̀ tí a ò lè dárúkọ, kò sígbà láyè fún wa bẹ́ẹ̀. A bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣe ọ̀nà àwọn àlàyé kankan fún wa pé látàrí pé court ò jókòó fún continuation postponement títí di àná torí public holiday, àwọn defence attorneys àti prosecuting attorneys wọ́n ṣẹ̀ máa jókòó papọ̀ pẹ̀lú CJ láti mú ọjọ́ Ọjọ́ tó bá wá mú yìí la ṣẹ̀ máa wá mọ ọjọ́ náà láti wá mú àbọ̀ wá fún yín. Ṣùgbọ́n látara àǹfààní pé a ríra wa, ayọ̀mọ́ra wa pẹ̀lú àwa tá a máa ń wá mú àbọ̀ fún yín láti court, ìyẹn ní room 1, State High Court nílùú Òṣogbo, a bá òṣìṣẹ́ court sọ̀rọ̀ pé ọjọ́ wa ni ọjọ́ tán mú. A wá láǹfààní láti gbọ́ pé wọ́n ti jókòó papọ̀, wọ́n dẹ̀ ti mú October 25th fún sitting nípa ti health ground àti continuation àbọ̀ tá a mú wá fún yín ní last Friday, tí CJN sọ wípé ní àná tó jẹ́ 10th 10th 2022 tó ṣe ṣe ká jókòó, but public holiday ó rule it out, oníkálukú máa wà nílé. Tó bá ti wá lé October 25th, a máa láǹfààní láti padà wá sílùú Ọ̀ṣun ní ìlú Òṣogbo láti mú àbọ̀ wá fún yín bí ẹjọ́ ìbá ṣe ń lọ. Ẹ má gbàgbé pé last time tá a má bọ̀ wá fún yín lórí pé ó fẹ́ gba bail nípa health ground ni a ṣe wá ní last time. Health ground àti next proceedings, a máa mú wá lẹ́fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ìkànnì BGI TV náà ni. Báyìí bá ṣe ń bá yín sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń wò wáyìí, ìlú Òṣogbo la wà láti State High Court. Ẹ̀yin náà lè rí i pé kò sí nǹkan tó lọ lọ́wọ́ ju àwọn other cases náà lọ. Orúkọ tèmi ni Moríire Rebila Lawal. Ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa. Ó dàbọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639174163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó, ẹ káàbọ̀ padà. Yorùbá ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Ẹni tó lọ Ọ̀yọ́ náà ló tọ̀yọ́ bọ̀. Kò sẹ́ni tó lè ròyìn ogun bí ẹni tó tóun náà tó dé ojú ogun. Ẹni bá sì ń ròyìn ogun, á jẹ́ pé kò kú sógun ni. Ẹnìkan tó sì lè ṣàlàyé kí ló ṣẹlẹ̀ lọ́hùn ó náà ni Ràbílà Lawal lẹ́ti fẹ́ tí ara yín gbọ́ yẹn. Àmọ́ ṣe rí bó ti ń wò rí o, kò sẹ́ni tọ́lọ́ ń dá tí ò lè mú. Kò sí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ni kí Àtìláwí kọ́wọ́ lè tó dáadáa. Ẹ mọ̀ pé pápápá tí wọ́n bá dájọ́ ìtàn bá lọ, ó lè má sọ̀fà tó bọ́ tó ń ṣe fẹ́ kó sọ. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa pọ́nìṣì ẹni. Mo mọ̀ pé bànújẹ́ ló máa jẹ́ fún bó tó ṣe jẹ́ pé wọn tó sì tì lénìí, torí pé ẹ̀rí gbogbo ẹ̀yin náà kú rí gbogbo ọ̀nà tí wọ́n gbà láti rí i pé àwọn sáyọ Àtìláwí kò níbi tó wà. Ṣùgbọ́n wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o. Kódà Bíbélì gan sọ pé ẹni bá fìdà pa ni, idà náà láàfin pa. Wọ́n ní Bíbélì tún sọ pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Bó ṣe wù kó pẹ́ tó, bí irọ́ bá lọ lógún ọdún, òdodo máa bá ní ọjọ́ kan. Ní tó dá mi lójú ni. Kán postpone ẹ̀, kán adjourn ẹ̀, kán ṣe gbogbo ẹ̀, láìpẹ́ láì jìnnà òdodo máa farahàn. Láìpẹ́ láì jìnnà a máa tó ròdòdó. Ní tó dá èmi lójú ni, tó dá mi lójú gbangba ni wípé pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà a tó rẹ́rìn ayọ̀. Ẹ̀yẹn ṣàjà fojúléko ká máa wò. Ìjọ míì wà tó jẹ́ pé tásìkò ẹlẹ́yà ẹ̀dá ò bá tí tó, Ọlọ́run á sì máa bá fi ọjọ́ kánjọ́ ẹ̀. Ṣùgbọ́n gbàrà tásìkò ẹ̀ bá ti tó, Pé Ọlọ́run ready láti fi ṣẹlẹ́yà gbogbo ẹ̀dá ayé, wọn ò lè di lọ́wọ́, wọn ò lè dá dúró. Ó ní tó ń ṣẹlẹ̀ tèmi rí ń bẹ̀. Bó ṣe wà yẹn, àníṣe dúdú lọ́sàn máa sọ, torí pé ṣé ẹ rí gbogbo ẹ̀rí tó wà nílẹ̀, àyàfi nǹkan méjì ló lè má mú ìdájọ́ òdodo wá lórí case. Nǹkan méjì ló lè fà á. Àkọ́kọ́, tí àwọn agbẹjọ́rò tí wọ́n dúró fún Timothy Adégòkè, tí gbogbo wọn bá gbàbọ̀dẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tí màmá Adépèlé, tí wọn ò bá rí ẹ̀rí tó dájú tí wọ́n fi lè dájọ́ lé lórí. Tí situation méjèèjì yẹn bá ṣẹlẹ̀ ẹ̀ láàlè rí ìdájọ́ òdodo. Àmọ́ ń tà ń rí yìí látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, pàápàá jùlọ látìgbà tí Adéṣọlá ti sọ̀rọ̀, ẹ gbọ́, ẹ̀kọ́ ti ń fojú mímu hàn. Téèyàn náà bá farabalẹ̀, tẹ́ ẹ bá wò dáadáa, ó ti ń di bí ọ̀nà mẹ́ta tí wọ́n ti ń gbé bail application wá, tí màmá ti ń gbọ́n mú pé rárá. Gbàrà tẹ́jọ́ yìí máa kọ́ bẹ̀rẹ̀ lóṣogbo, the first thing tí àwọn counsel Adédoyin máa kọ́ sọ gbàrà ó ní bail application náà kọ́ submit fún gbogbo wọn lápapọ̀. Wọ́n dẹ̀ mú evidence to proof wá pé gbogbo wọn ni wọ́n jọ gbádùn lára wọn ò jọ yá. Màmá dẹ̀ ṣe sùúrù, wọ́n yàn nànà kíní ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Èmi tẹ̀ ti fọkàn sí jọ ẹ̀ torí mo wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ta kan bá ní màmá ò ní release wọn jẹ́ ànírọ́, torí evidence tó láwọn ní. Ẹ̀rù ti bà mí pé tó seat ẹlẹ́ẹ̀kejì ni. Yes, àkọ́kọ́, ìjọ àkọ́kọ́ tá a kọ́ lọ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà lóṣogbo tó gbé kúrò l'Àbújá, wọ́n submit application, bail application. The following court ni màmá wa dájọ́ lé lórí pé ọ̀gbẹ́ni kò jọ. Kódà wọ́n sọ fún wọn débi wípé gbogbo ń tẹ́ ẹ kó wá, tẹ́ ẹ kọ́ wá, tẹ́ ẹ pè lẹ́fídẹ́ǹsì ikọ̀ kan ní màmá bẹ̀rẹ̀ sí ní bá wọn gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Bail application kan ti wà l'Àbújá tẹ́lẹ̀, ṣẹ́ ìránṣẹ́ ìgbàgbé, wọ́n tọ̀nà ẹ̀ dáhùn. Bail application kan gbàrà nílùú Òṣogbo. Nísìn wọ́n tún gbé mi wá again wípé kí kóòtù release àtìlá, wípé àwọn fẹ́ lọ tọ́jú ẹ̀ torí parí òyà. Kí la bá bọ̀? Kò fojọ́ kejì ọjà náà ni èsì ayọ̀ la gbọ́ ń bẹ̀. Eléyìí náà tó tún ṣẹlẹ̀ yìí, ìyẹn pé the body, the subject of the matter gangan gan tó jẹ́ ojú ọ̀rọ̀ gan, ta ló pa Timothy? Ẹ rí i pé èsì ayọ̀ náà lábàá bọ̀, torí tó dé mi lójú ni pé ṣé ẹ rí àwọn adájọ́, àwọn kì í síbẹ̀ gbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀. Àmọ́ ẹ gbọ́dọ̀ gbé bọ́rọ̀ ṣe jẹ́, ẹ gbé síwájú wọn náà pè case file. Ẹjọ́ tí ṣàkọ̀tún bá rò àti tí ṣàkòsí bá rò, àwọn àwa deduce ẹ̀, wọ́n á yọ fact jáde nínú ẹjọ́ tí wọ́n rò àtàwọn ẹlẹ́rìí tí wọ́n bá pè wá. Due to the point pé experience ti wà fẹ́ni máa dájọ́, á wá fakò mọ́ òkun yọ nínú ẹ̀. Èpò tó dàlùpọ̀ mọ́ àlùkámà, wọ́n á yọ ọ̀nà ẹ̀ náà ẹ̀kọ́ kan ní táwọn lọ kọ́ nìyẹn. Ẹ wá sọ fún mi, ṣé gbogbo ẹ̀rí tó ti wá wà nílẹ̀ níwájú adájọ́ yìí ṣáà tí ìfojú ara wa rí? Kódà the funnest part ni pé àwọn tí wọ́n jẹ́ prosecuting counsel, àwọn bàbá Fálànà and co, lórí ẹ̀rí tó wà lẹ́yìn náà làwọn ṣe fẹ́ tún gbé ẹ̀sùn míì dìde fún, torí pé ẹ̀rí yẹn ti pọ̀ jù. Ẹ̀rí tó wà lẹ́yìn ó ti pọ̀ jù, pàápàá jùlọ kódà ká ní gbogbo àwọn tó kù tán ti sọ̀rọ̀ sẹ́yìn kán má sọ kankan, kó jẹ́ Adéṣọlá nìkan ló sọ̀rọ̀. Ẹ̀rí tó wà nílé ẹjọ́ tí Adéṣọlá ti fà kalẹ̀ ó ti kọjá bẹ́ẹ̀. Ká tó wá sọ ìtí Magbanisẹ́fúlà náà sọ àti àfa àtàwọn míì tí wọ́n jọ kó wọn. It's a matter of time. Ó lè pẹ́ jù lójú tiwa, torí mo ti rọ́pọ̀lọpọ̀ tó pè mí pé, "À, bàbá gbàgede, wọ́n ti dẹjọ́ yẹn nu o, wọ́n ti dorí ẹjọ́ rú o, wọ́n kàn postpone, wọ́n kàn adjust, wọ́n kàn adjourn, adjourn ní." Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ kan tó fi sọ ni, òfin ni ó sọ kí wọ́n release criminal 10 ju kí wọ́n pa aláìṣẹ̀ kan lọ. Ní tó fi sọ nìyẹn. Ló fi jẹ́ pé gbogbo case tó bá ti involve ikú báyìí, tó bá ti jẹ́ pé capital offence ní báyìí, wọ́n ó máa ń pẹ́ kí wọ́n tó dájọ́. Kódà nítorí wípé màmá ò ready láti fàsìkò ṣòfò ni. Ní ọ̀nàgúdè ń bò míì, wọ́n lè má ti bẹ̀rẹ̀ hearing tí wọ́n láwọn dúró de DPP advice. Wọ́n lè fọdún kan dúró de DPP advice, wọ́n lè fọṣù 6 dúró de DPP advice. Ní tí mo ti rí rí ni. But ká tó mọ̀ ohun tó ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ hearing straight. Ah, ẹ̀yin tẹ̀ ń dààmú pé tàbí tẹ̀ ń bẹ̀rù wípé bóyá wọ́n ṣe ń adjourn ẹjọ́ yìí, wọ́n ti dorí ẹjọ́ kodò, rárá o. Kódà this is the best case, this is the best system tí mo ever rí tí wọ́n lò jù so far ní Nàìjíríà lórí case yìí ni. Pápápá ti bẹ̀rẹ̀ hearing, pápápá defence counsel, prosecuting counsel, gbogbo wọn ti parí. Defence counsel ti ṣe defence tí wọ́n ti open, wọ́n ti defend. Prosecuting counsel ti ṣe tí wọ́n ti prosecute tán, defence dẹ̀ ti respond, gbogbo wọn ti ṣe cross examination fún gbogbo àwọn fact tí wọ́n láwọn ní àti àwọn tí wọ́n jẹ́ witnesses. So far, intercon retí sí ní judgement, tá a bá yọwọ́ wípé àwọn prosecuting counsel, due to the fact wípé new evidences jáde, they now thought it otherwise pé, ah, ẹ̀sùn tó fi kọkùnrin pẹ̀lú gbogbo fact tó jáde, rárá o, àgbà. Tá a bá yọwọ́ yẹn ni judgement day la bá máa retí. But now, ẹ̀sùn tí wọ́n dẹ̀ máa tún fi kàn yẹn, mo ti sọ ohun tó jọ mọ́ ń bírí fẹ́yìn tẹ́ bá wo fídíò yẹn jọ yẹn. Ìrántí bí lọ́ọ̀yà yẹn ṣe pè mọ́ pé ó pè kinní kan, possession of evidence, possession of kinní kan nígbà náà. Good, àwa ń retí. All what we need to do is to be patient. Ẹ ṣáàjà ṣe sùúrù. Àwa táwa ń lọ bẹ̀ ní gbogbo ìgbà, táwọn mọ́tò lọ, táwọn ọmọ wa máa gbòtẹ́ látàná, láwọn ọmọ mi ti débẹ̀ náà, ti wà lótẹ́ẹ̀l. Ó ṣe ò ṣe pẹ̀lú pé Scott ò sì tì í sìn, 40,000 ti bọ́ lára wa. Wọ́n á ṣàjẹun, wọ́n á sanwó hotel, wọ́n wọ mọ́tò lọ, wọ mọ́tò bọ̀ ni. Owó Òṣogbo, mo fẹ́ sọ pé owó ẹ̀wọ̀n ju owó Àbújá lọ, torí àwọn bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ sọ wọ ilé, bọ́ọ̀lẹ̀ wọlé, bọ́ọ̀lẹ̀ wọlé tá a máa bá dọ̀hùn. A dẹ̀ lè gbọ́ fi ṣe mọ́tò lọ for security reasons. So ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Èyí tó dáa jù òun lọ́lọ́run máa ṣe. Dúdùn báyìí lọ́sàn máa so, tó dá mi lójú pé lágbára Ọlọ́run, dúdùn lọ́sàn máa so. Mò ń bọ̀, ẹ jẹ́ á dókè lọ́hùn.
Ẹ̀lẹ́mbẹ̀rún, ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa àti ayélujára MyShout? Àtẹ MyShout jẹ́ àtẹ ayélujára tó mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ yín mọ̀ bóyá ẹ wà nínú ààbò tó péye tàbí inú ewu nígbàkúgbà. Ìfọ̀kànbalẹ̀ ló ṣe lo ìgbésí ayé ìrọ̀rùn. Àtẹ ayélujára ètò ààbò tuntun yìí ni yóò mú kí ìbáraẹnisọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ó wáyé láàrin ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí yín. Kí ló dé tí ẹ kò fi ní fún àwọn mọ̀lẹ́bí yín ní ìfọ̀kànbalẹ̀ tó péye tí ẹ bá wà lájò? Àtẹ MyShout ń jẹ́ kí àwọn ẹbí àti ọ̀rẹ́ yín ó mọ̀ wípé ẹ wà nínú ààbò tó péye. Ó rọrùn láti lò. Àṣẹ fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti gbogbo ìran èèyàn tó kù.
Báwo ni màá ṣe lo àtẹ ọ̀hún lẹ́yìn tí mo bá gbà á sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi tán?
Tí o bá wà nínú ewu, ṣí àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, accident, ìjàmbá. Ìkejì, ìjínigbé, kidnapping. Ìkẹta, Ìdigunjalè, robbery. Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni.
Tó bá wá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kì í ṣe ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìjínigbé tàbí ìdigunjalè ńkọ́?
Bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin ni à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú àáyá 5. Nígbà tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o bá wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ.
Tí mo bá ní tó 100 ọ̀rẹ́ lórí àtẹ ọ̀hún, ǹjẹ́ yóò fi àtẹ̀ránṣẹ́ ṣọwọ́ sí gbogbo wọn?
Rárá o, tí o bá ti ṣe gbogbo ohun tó tọ́ lórí àtẹ My Shout rẹ, yan àwọn tí o fẹ́ kí o gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì rẹ. Ó lè jẹ́ èèyàn kan tàbí 20 èèyàn.
Lóòótọ́, èyí kà màmá o.
Kò tán síbẹ̀ o, pẹ̀lú àtẹ My Shout, àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ rẹ yóò máa mọ ibikíbi tí o bá wà lójoojúmọ́, àti ọ̀hún yóò máa sọ ibikíbi tí o bá ń wà láàrin ìṣẹ́jú márùn-ún márùn-ún láti fún àwọn mọ̀lẹ́bí rẹ ní ìfọ̀kànbalẹ̀ tó péye.
Ǹjẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi ni yóò mọ ibikíbi tí mo bá wà?
Rárá o, ó lè fi iye àwọn èèyàn tí o bá fẹ́ kí ó mọ̀ síbẹ̀ tàbí ìwọ̀nba àwọn tí o bá fẹ́ kí wọ́n mọ̀ gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì rẹ.
Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́tùn lósì yìí, ọkàn mi kì í balẹ̀ nígbàkúgbà táwọn ọmọ mi bá ń lọ sílé ẹ̀kọ́.
Ọkọ tèmi náà máa ń ṣe ìrìn àjò lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n pẹ̀lú àtẹ My Shout, a lè jọ máa rí ibikíbi tí àwọn olólùfẹ́ wa bá wà lóòrèkóòrè. Tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá sì wáyé, a ó gba àtẹ̀ránṣẹ́ ní kíákíá, a ó sì gba àtẹ̀ránṣẹ́ ibi tí wọ́n bá wà ní kíákíá.
Tó bá jẹ́ wípé mi ò lo àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi lásìkò yẹn ń kọ́, ǹjẹ́ màá sì gba àtẹ̀ránṣẹ́ ọ̀hún?
Bẹ́ẹ̀ ni, wàá gba àtẹ̀ránṣẹ́ náà, wàá wá lọ sínú àtẹ ọ̀hún láti lọ wo ibi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìjínigbé, ìdigunjalè tàbí àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún ti ń wáyé.
Tí ọmọ mi bá wá gbàgbé láti tan àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún bá ń wáyé, ǹjẹ́ yóò sì lè fi àtẹ̀ránṣẹ́ ọ̀hún ránṣẹ́?
Bẹ́ẹ̀ ni, ó lè lo àtẹ ọ̀hún láti fi àtẹ̀ránṣẹ́ ìtanilólobó ránṣẹ́. Àtẹ ọ̀hún yóò gbé ibi tí ó bá wà kẹ́yìn jáde. Rántí wípé àtẹ ọ̀hún máa ń jẹ́ kí a mọ ibi tí àwọn mọ̀lẹ́bí wa wà ní ìṣẹ́jú márùn-ún márùn-ún.
Ìlú Amẹ́ríkà ni ìyàwó mi wà, àkọ́bí mi Ṣẹ́gun sì wà ní Australia. Ǹjẹ́ àwọn méjèèjì lè wà lára orúkọ tí màá fi sílẹ̀ láti lè bá gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì yìí?
Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì ni yóò gba àtẹ̀ránṣẹ́ ìtanilólobó ọ̀hún àti ibi tí o bá wà lẹ́sẹ̀ kan náà. Àtẹ My Shout ń ṣiṣẹ́ ní wàràǹṣeṣà láì fi ibi tí èèyàn bá wà ṣe.
Inú mi dùn gan-an ni. O ṣeun fún bí o ti sọ fún mi nípa àtẹ ayélujára yìí.
Kò tán pé ọ̀rẹ́ wa, tó bá jẹ́ wípé o mọ̀ tẹ́lẹ̀, jẹ́ kí n tún sọ fún ọ pé lórí àtẹ My Shout, o tún láǹfààní láti máa fi ọ̀rọ̀ ránṣẹ́ lóòrèkóòrè lójoojúmọ́ sáwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ̀. Tí o bá ti gbà á sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tán, o ò nílò láti dúró de ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kí o tó lò ó.
Báwo àti pé níbo ni màá ti gbà á sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi?
Wàá download àtẹ My Shout lórí Play Store fún Android phones tàbí App Store lórí iPhones fún $4.99, léyìí tó tó ₦2,107 péré.
Ǹjẹ́ mo lè gba àtẹ My Shout lórí iPad mi náà?
Bẹ́ẹ̀ni, o lè gba àtẹ My Shout lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iPad, Samsung Galaxy àti àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mìíràn. Lẹ́yìn náà, ó fi orúkọ rẹ sílẹ̀ pẹ̀lú fóònù nọ́mbà rẹ àti username rẹ.
Kí ni mo nílò láti fi orúkọ ọ̀rẹ́ mi sílẹ̀ lórí àtẹ My Shout mi?
Wàá nílò username àti security pin ọ̀rẹ́ rẹ. Eléyìí ni ìpele ìdáàbòbò àkọ́kọ́ láti fi mú ìdíwọ́ wà fún ẹlòmíràn láti fi orúkọ rẹ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn lórí àtẹ ọ̀hún láì gbàṣẹ lọ́wọ́ rẹ̀.
Ǹjẹ́ ẹlòmíràn lè fi orúkọ mi sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn níwọ̀n ìgbà tí wọ́n bá ti ní username àti security pin mi lọ́wọ́?
Rárá o, ìbéèrè ìbánidọ́rẹ̀ẹ́ nìkan ni ẹlòmíràn lè fi ránṣẹ́ sí ọ. Nígbà tí wọ́n bá mọ username àti security pin rẹ̀, wàá nílò láti gba ìbéèrè wọn lórí àtẹ tìrẹ náà. Eléyìí ni ìpele ìdáàbòbò kejì láti mú ìdálọ́wọ́kọ́ wà fún ẹlòmíràn láti lo àtẹ My Shout rẹ lẹ́yìn rẹ̀.
Níbo ni màá ti wá rí security pin mi?
Àti ọ̀hún ni yóò pèsè security pin àrà ọ̀tọ̀ fún ọ nígbà tí o bá ti ṣe ohun tó tọ́ tó yẹ láti forúkọ sílẹ̀ lórí àtẹ náà. Yẹ abala account settings wò fún security pin rẹ. Rántí wípé kò sí ohunkóhun tó dàbí ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ tó péye ni a fi ń gbé ayé ìgbádùn. My Shout ní àtẹ tí ó ń jẹ́ kí àwọn ẹbí àti ọ̀rẹ́ ó mọ̀ bóyá o wà nínú ààbò tó péye tàbí nínú ewu nígbàkúgbà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí orí àtẹ ayélujára www.myshout.net. Yẹ quick start page wò lórí www.myshout.net fún ìgbésẹ̀ nípele nípele lórí àti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ àti ọ̀nà láti lò ó. Àtẹ My Shout jẹ́ kí ẹbí àti ọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye. Download àtẹ My Shout tirẹ̀ lónìí.
Àtẹ My Shout Fún ààbò nílùú Nàìjíríà tàbí ẹ̀yin tẹ́ léèyàn Nàìjíríà àbí níbikíbi, òun làtẹ yìí wà fún. Àwa máa nídìí ẹ̀ káláàbù wà lù yìí, a máa nídìí ẹ̀ o. Ah, mo ń gbádùn ẹ̀ gidi. Èmi ti download, gbogbo ẹbí mi pátá. Mo kódà ẹ lọ Play Store, tẹ bá débẹ̀, sátẹ My Shout, ẹ rí ń bẹ̀. Gbogbo tán ló ń ṣe yẹn ló ń ṣe. Àkọ́kọ́ test ẹ̀, a dẹ̀ rí pé bẹ́ẹ̀ ni. Ẹ̀yẹn lọ try ẹ̀, ẹ̀ rí pé ìdùnnú ni. Torí pé ok, èèyàn kan ni wọ́n jí gbé láìpẹ́ yìí níbi ọ̀dọ̀ tèmi. Tó bá jó ní My Shout, nígbà tó ń wá wọn kiri, á ti tẹ̀ ẹ́, á ti tẹ My Shout. Àwọn ìyàwó àtọmọ á ti mọ̀ pé bí báyìí ni wọ́n gbé bàbá wa lọ, á lè sọ fọlọ́pàá pé ọlọ́pàá lè lọ rescue wọn bẹ̀. Àtẹ̀yẹn dáa, èèyàn travel, ó ń bọ̀, kọ́kàn yín tiẹ̀ lè balẹ̀ pé ẹni tó ń lọ léyìí ó ti débi tó ń lọ o. My Shout á sọ fún yín torí location wà ń bẹ̀. So wọ́n ṣiṣẹ́ papọ̀ mọ́ Google location ni. Ìyẹn nìkan náà lo owó tó tí ó wà ń bẹ̀, wọ́n máa sanwó yẹn fún Google ni. Google direct ló ń gbà bí 2,000 kìíní kan ní 2,000 fún ààbò èèyàn. Mi rò púpọ̀ jù. Gbogbo wa pátá làwa ti gbà. Mo dẹ̀ lò ó, mo rí i pé yes, kódà ń ṣàdúrà fẹ́ni tó ní ni. Wọ́n jíyàn gbé, ẹ mọ̀ bí tútọ̀ ń wà, kódà ẹ máa ríra sọ̀rọ̀ báyìí, ẹ ti mọ̀. Bá jẹ́ pé nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀ síyàn, ẹsẹ̀kẹsẹ̀ lẹ ti máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ti máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. So tọ̀hún á ti pariwo. Tó bá ti tẹ shout, á ti pariwo. Shout yẹn bí 5 minutes ló fi máa pariwo, ẹ máa mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ o sí ẹni yìí. So ó dà bẹ́ẹ̀, tíyẹn nìyẹn. Lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ, lórí ọ̀rọ̀ Timothy àti Adédoyin, ẹ̀kọ́ ńlá ni kó jẹ́ fún gbogbo ẹnikẹ́ni tó bá lóhùn alágbára láyé láyé láyé. Mo mọ̀ pé tí wọ́n bá dífá fún Adédoyin pé bàbá, ẹ̀yin náà máa wà rúpò báyìí bàbá yà á ní láíláí, torí pé Adédoyin lágbára, ó nípò, ó lẹ́nu. But unfortunately for him, unfortunately for him, in tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, and before you know it, ó di nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ kọjá bá ti rò láti last year. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí ọ̀rọ̀ sì wà ní òrùn ọmọ yẹ, mo rí message kan, ẹnìkan send ẹ̀ sí mi, mi ní dárúkọ onítọ̀hún, níbi tó sọ pé tí Adédoyin ti sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pé òun pààyàn kìíní kan kìíní kan, gbogbo yín lòun máa crush ẹ̀ ríran wò, because ṣe torí case kékeré yẹn, this not ṣe lè wá jẹ́ tuntun ní ìtòṣẹlẹ̀ wá jẹ́ tuntun, ó jẹ́ big deal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹnikẹ́ni yóò sọ pé Adédoyin mọ̀ ń pa ẹ̀, mi dẹ̀ ní kò mọ̀ ń pa ẹ̀. Ọ̀rọ̀ mọ̀ ń pa ẹ̀ àbí mọ̀ ń pa ẹ̀ yẹn, ìyẹn ti kọjá. Ìtókù sì ní ká face reality. Kí ni ìdájọ́ fẹ́ jẹ́? Then ẹ̀sùn wo ni wọ́n fẹ́ fi kàn án? Kí ni tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀? Ìyẹn ló kan àwa, and that is why a fi relent, tá a fi ń lọ síbẹ̀ pé a fẹ́ mọ kí ni tó ṣẹlẹ̀. A dẹ̀ ní fetí ẹ̀yin èèyàn, a ní jẹ́ kétí yín di sí i. Èmi ò kí ẹ̀yẹ tó bá ná wa, but àfi ká túṣu désàlẹ̀ kòkò. A ti bẹ̀rẹ̀ náà, àfi ká mọ kí ló fẹ́ ṣẹlẹ̀. Then ìpè kan ni mo tún fẹ́ pè ẹ̀yin tí ẹ jẹ́ alágbára tẹ́ ń wò mí, tẹ́ ẹ mọ̀ ń pa case. Ẹ bá wa wá ọmọ Adédoyin síta, ẹ bá wa wá Esther Asigo síta, ẹ bá wa wá Moshood Quadri, ẹ bá wa wá wọn síta. Kò yẹ kí màmá náà látijọ́ ìlú yẹ kí màmá ti pa iléeṣẹ́ ọlọ́pàá láṣẹ pé kí wọ́n lọ wá àwọn mẹ́tẹ̀ẹ̀ta before the next court. Àwọn fẹ́ rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kí iléeṣẹ́ ọlọ́pàá expedite action, àwọn lè wá wọn. Ṣe kì í ṣe ayé iná wà ní ìjìyàn tó bá kúrò láyé, tí wọ́n lọ gbénu cumulus nimbus tàbí wọ́n gbénu mantle, tí wọ́n sì ní planet Earth mọ́, tó wà nù Jupiter tàbí wọ́n sá lọ nù Saturn tàbí wọ́n sá lọ nù moon, bọ̀ pé wọ́n wà ní Earth yìí, wọ́n wà láyé yìí, Wàláì, ibi tí ọlọ́pàá Nàìjíríà capable dé, ibi bákan náà ṣe gbé Nnamdi Kanu, báwọn kan náà ṣe trace ibi tí Ìgbòho tó wà pé ó wà Benin. Wọ́n lè trace àwọn náà náà, àwọn tí wọ́n mọ̀ pé Ìgbòho wà Benin, tọ́dẹ̀ ti fi order lẹ̀ ní Benin, tí Benin government fi lè arrest Sunday Ìgbòho. Definitely, irú nǹkan ẹ̀ náà ló yẹ kí wọ́n ṣe fún Moshood, ṣe fún Magbali àti Abdulquadri. Ibikíbi tó bá wà, ó yẹ kó fish wọn out, but kò yé wa nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wọn. Then mo fetí mi gbọ́ nígbà tí mi ìrántí orúkọ ọlọ́pàá yẹn mọ́, tí wọ́n wá give, táwọn náà wá give ẹ̀rí tiwọn ní court. Máa yẹn sọ pé àwọn kó CCTV cameras tó ti bàjẹ́ ní ọ́fíìsì Moshood, pé bẹ́ẹ̀ ló kó wọn sí. CCTV camera yẹn kẹrẹ, ó yẹ kí wọ́n, pàápàá jùlọ nígbà tí Adéṣọlá ti sọ̀rọ̀ nípa CCTV camera, ìgbà yẹn gangan ló yẹ kọ́lọ́pàá ti bá a ṣẹ́ lé lórí, because ọmọ yẹn sọ pé kóhun tó kúrò níbi iṣẹ́ nígbà tí Timothy tóhun gbà wọlé, ó ní CCTV camera ṣe pé in fact TV táwọn fi monitor ẹ̀, orí kíní àwọn náà gbé sí ní reception. But ìjọ tí Moshood, ìjọ tí Timothy wọlé mọ́jú yẹn, àárọ̀ ọjọ́ kejì, Adéṣọlá parí iṣẹ́ tiẹ̀, ó lọlé ní on the 7, on the 8 and 9. On the 10 ló tó padà wá. No, on the 7 and 8 òun lọlé, on the 9 ló tó padà wá. Ó nígbà tóun máa dé orí Moshood Abdulquadri, Moshood sọ fún pé bóyá Moshood àbí manager, ó ní manager lórí, ó ní manager sọ fóun pé CCTV camera ti bàjẹ́, wọ́n ti gbé kúò láàrin ìjọ 2. Nígbà tó bàjẹ́ yẹn, nígbà tí wọ́n fi gba Moshood wọlé, tó fi gba Timothy wọlé, a fẹ́ rí CCTV camera yẹn. Ọlọ́pàá láwọn kó, níbo náà kó sí? Ṣé wọ́n ti tún ṣe? Ṣé wọ́n ti reassemble ẹ̀? CCTV camera yẹn ṣá wà níbì kan. Ètò lẹ́mi lójú ni pé ó wà níbì kan. Níbo ló wà yẹn? Nígbà tó kó lọ́dọ̀ lọ́fíìsì, kò ṣe wá sọ fún mi, mo fẹ́ tẹ́ ara mi gbọ́ ni níbi testimony tí máa yẹn wá give nígbà tó wá tán pè wá fún ẹlẹ́rìí. CCTV, ó ní àwọn rí CCTV camera, ó dárúkọ ẹ̀ pé ọ́fíìsì Abdulrahim, ọlọ́fíìsì Abdulrahim làwọn ti rí tí ń ṣe ọmọ Adédoyin, èyí tó jẹ́ manager hòtẹ́ẹ̀lì yẹn. CCTV camera tí wọ́n wá rí bẹ̀ yẹn, ń bo ló wà? Bàbá Fálànà náà yẹ káwọn náà bá a ṣiṣẹ́ lébẹ̀ yẹn lórí, á tún authenticate. Kódà ẹnìkan ló pa, ẹnìkan kan ló pa, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Èmi mọ̀ pé tá a bá rí CCTV camera, òdodo ayọ̀ ìyẹn dá mi lójú pa. Tá a bá rí CCTV camera lẹ́nìí, òdodo ayọ̀, torí pé gbogbo activities ìjọ yẹn títí tí nígbà tí Timothy fi kú, gbogbo ẹni CCTV camera máa kálẹ̀. Níbo ló wà? Tó bá yẹ pé ejò lọ́wọ́ nú lérí àkan, kọ́lọ́pàá jọ kán bá wa, tó bá dẹ̀ rí pé bó sì ṣe bàjẹ́ ló sì ṣe wà dáadáa, àwọn tó lè tó CCTV camera ṣe wà. Wọ́n dẹ̀ ní pé agbọ́ngbà kan wípé ibì kan wà tó jẹ́ pọ́n máa ń link camera yẹn mọ́ direct, yàtọ̀ fún ti fídíò tá a máa wò ní tẹ́lì. Wọ́n níbì kan wà tó jẹ́ main house àbí power house àbí kí náà pè, tó jẹ́ pọ́n ti lè annex kìíní yẹn. Kán bá wa wà, torí pé CCTV camera yẹn máa ṣe ìrànlọ́wọ́ tó pọ̀ gan-an. Kódà the funnest part ni pé with CCTV camera, Adédoyin gan, they may set him free with CCTV camera, because nígbà CCTV camera bá ti gbé ṣúlẹ̀ ẹjọ́ yẹn o, tílẹ̀ ẹjọ́ yẹn fi mọ́ o, kò sí anybody tó wọlé Timothy o. Then bọ́n ṣe gbókú ẹ̀ jáde, bọ́n ṣe everything, gbogbo ẹ̀ la máa rí inú ẹ̀. He can be set free. Tó bá dẹ̀ jẹ́ pé jò lọ́wọ́ nú náà ni á rí inú ẹ̀. Seeing is believing lòyìnbó sọ. Gbogbo alájọ máa fojú wa rí. Kán bá wá CCTV camera jáde. Ó di méjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta, mo rántí pé ńgbà tí àwọn tí wọ́n wá witness, nígbà tó ń give witness wọn, wọ́n dárúkọ Hilux kan, dárúkọ mọ́tò kan tí wọ́n fi gbé Timothy jáde kúrò nínú hòtẹ́ẹ̀lì yẹn. Wọ́n dẹ̀ rántí pé wọ́n mo gbọ́ wípé màmá sọ pé kí wọ́n produce mọ́tò yẹn. A gbọ́ nǹkan kan mọ́ lórí mọ́tò yẹn. Why? Mọ́tò yẹn náà may be of help because forensic test gan lè wà lára mọ́tò yẹn níbi tí wọ́n gbó, because ó ti romance mọ́ òkú Timothy. Ìyẹn gan ṣe é ṣe forensic test, fact dẹ̀ lè jáde láti bẹ̀, because mọ́tò yẹn tá a gbọ́ ni pé mọ́tò yẹn ni Abdulrahim fi gbé òkú Timothy jáde. Wọ́n dẹ̀ sọ pé nǹkan ṣẹlẹ̀ lóṣogbo. Wọ́n ní ilé bàbá ẹ̀ tí bàbá ti àbádàn tí ò fi bẹ́ẹ̀ kàn mọ́, wọ́n níbẹ̀ ni ó lọ park mọ́tò yẹn sí l'Àbújá. Kí ló wá dé tí wọ́n bá wa gbé mọ́tò yẹn wá náà ká tún wò? Yorùbá ní ìwàkúwà láwọn nǹkan tó sọnù, àwárí sì lobìnrin wá nǹkan ẹ̀. Àwọn nǹkan yìí lè ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò yẹn. Àwọn nǹkan tá à ń béèrè yìí, tọ́ bá wá wọn, tọ́ bá wá àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan sá lọ yẹn sìn, wàláì wọ́n lè ràn wá lọ́wọ́ greatly nínú ìrìn àjò yìí, ká lè mọ̀ ta ló ń parọ́, ká lè mọ̀ ta ló ń sòtọ́. Tá a bá rí CCTV camera, ooo, ṣíàmánu nìyẹn tiẹ̀ pátápátá, torí pé èèyàn ò ní lè deny tó bá fojú ara ẹ̀ wò. A ní the CCTV camera yẹn tó lọ bá lè ní kárí, but kán máa wá deny pé kò sí CCTV camera níbì kan, àìrọ́ ni. Ó wà, ó wà, torí mo gbọ́, ṣe pọ́n sọ fún mi, èmi náà lọ kóòtù jọ yẹn tí ọlọ́pàá yẹn sọ pé àwọn kó CCTV camera ní ọ́fíìsì Abdulrahim. Níbo náà wá kó sí? Àmọ́ pé bet ó ti bàjẹ́ o, but ọ́fíìsì Abdulrahim làwọn rí tán kó sí, àwọn dẹ̀ kó kọ́ bá wa ṣe. Then mọ́tò yẹn kan bá produce ẹ̀. Èmi wá pé with that, ní agbára Ọlọ́run, a lè padà rẹ́rìn ayọ̀ ńbẹ̀. Kódà òótọ́ ọ̀rọ̀ lè yọ ńbẹ̀, òótọ́ ọ̀rọ̀ lè yọ ńbẹ̀. Èmi mọ̀ pé with CCTV camera, òótọ́ ọ̀rọ̀ máa yọ. Tọ́lọ́ bá dẹ̀ lè ní kí wọ́n rí àwọn Moshood mú, òótọ́ ọ̀rọ̀ tààrà nìyẹn máa yọ. Abdulrahim àti Moshood àti Esther Sigo, òótọ́ ọ̀rọ̀ ajáde tabara mẹ́ta. Àti pé kí náà sá lọ fún? Kí náà sá lọ fún? Ìyẹn náà wá ní ẹrẹ nìkan ìyá kan fílẹ̀. Rárá o, ẹjọ́ yìí ti kọjá erémọdé, kì í ṣe erémọdé mọ́. Ẹjọ́ yìí ò ṣe erémọdé mọ́, ó ti di worldwide case. The whole world ló ń wò ni wọ́n fẹ́ gbọ́ kí ló ṣẹlẹ̀ sí case, kí ni outcome ẹ̀, kí ni ó bá dé, nígbà wo, níbo ni ó fẹ́ já sí. Everybody ló fẹ́ mọ̀. Mo dẹ̀ promise yín ní kinní kan pé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ibikíbi tí wọ́n bá fẹ́ gbẹ́jọ́ yẹn lọ, ìgbàkigbà tó bá fẹ́ ṣe case yẹn, àwa BGI TV, pẹ̀lú ògo Ọlọ́run, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ọlọ́run á dẹ̀ máa fún wa lówó tá a máa ná lọ lọ́bọ̀. Ọlọ́run á máa yọ̀ǹda fún àwa wà bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Tó eléyìí bàjẹ́ èsì tá a bá bọ̀ láti kóòtù tó ṣẹlẹ̀ ní kóòtù lénìí, òun la sọ fún wa yàn. Wọ́n ló tún ti di on the 25, kì í ṣe ìnímọ̀ o. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀ntẹ́ wò mo iná la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ wá ṣe kinní kan fún mi, ẹ wo orí ìkànnì tẹ́ ẹ ti ń wo ètò yìí, ẹ bá wa buwọ́lù. Facebook lẹ ti ń wò ní Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ wo ibi tí wọ́n kọ follow síbẹ̀ kẹ́ẹ̀tẹ́. Bákan náà ni pé orí Instagram lẹ́yìn tí ń wò, ẹ wo gbàgede mọ̀ _22, ẹ wo ibi tí wọ́n kọ follow kẹ́ẹ̀tẹ́. Bó bá sì jórí YouTube lẹ́yìn tí ń wò wá, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, ẹ bá wa tẹ̀. Bákan náà, ẹ rí aago kan lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, wọ́n pè ní notification bell, ẹ bá wa tẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, ti dára wa nìyẹn. Ẹ dẹ̀ ti san owó ọ̀yà. Ẹ wo iye tá a ná lọ sóṣogbo, 40,000, ó ti waste, but kò waste, ó dá bá a ṣe lọ láti lè lọ fún gba information kí ló ṣẹlẹ̀ wá ní. Tẹ́ bá fẹ́ san owó ọ̀yà yẹn fún wa, ẹ bá wa tẹ̀. Ibikíbi tẹ́ bá ti ń wò wá, ẹ tẹ follow tàbí kẹ́ tẹ subscribe. Tẹ́ bá like fídíò yìí, ẹ fi hàn kẹ́ like ẹ̀ ń bẹ̀ kẹrí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá ògbó náà làdúpẹ́ lọ. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì Ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Ẹ jẹ́ kí n fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ kí wa lánàá. Ọmọ mi Lẹ́kí ni àbí bàbá wa olóyè Sunday Igboho Lẹ́kí, ẹ ṣeun, adúpẹ́ o. Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò yẹn, ó sì ń ràn lọ́wọ́lọ́wọ́ o lórí ìkànnì wa tá a wà yìí ni Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ lọ search fún 50th birthday olóyè Sunday Igboho, ó wà ń bẹ̀ lórí ìkànnì wa. Ẹ lọ bá wa wò fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fáwọn tẹ́ bá lè share kán lè gbọ́ information pé kì í tún ṣe ní mọ́ o, torí mo mọ̀ pé àwọn èèyàn sì máa pè mí dáadáa lẹ́nu tó máa béèrè, "Bàbá, kí ni update? Kí ni update?" Mọ̀ kán máa béèrè. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share fún wọn kán lè rí i pé kò sí kóòtù lẹ́ni láyọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ.
BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.